Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Òṣìṣẹ́ iṣẹ́.
Ẹ ò rẹ́ni báyìí sòtítọ́.
Bukky Jesse Tọ́lá ní ilé sọ mí. Òṣìṣẹ́ yín o.
Ẹ ò rẹ́ni báyìí sòtítọ́.
Ìwà ìranù.
Tí ẹ lógún bá.
Ìwà ìranù.
Tí ẹ lógún bá lọ́wọ́ àwọn òbí nílé. Òun ló ń tì í o, lẹ́bí ṣọ́ọ̀ṣì kiri.
Ẹ̀rín alátọ̀sí àtọ̀dá solution.
Kò sí ẹlẹ́nu ògbógbó. Kí ni gbajúmọ̀ ẹni bímọ tí kò tọ́? Ọmọ ìyọ̀kan tó bí ìyẹn ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Ìwọ kan ti gbọ́ títì kí wá ní ìrètí rẹ̀. Kò sí dùnnú nínú ayé tí ẹ mọ́. Dàbí mo ṣe dàfọ́jú tó ta rọ́bà o. Irú Bukky Jesse torí kò sí bàjẹ́ fún.
Ẹ̀rín o, ẹ̀rín alátọ̀sí àtọ̀dá solution.
Kò sí ẹlẹ́nu ògbógbó. Kí ni gbajúmọ̀ ẹni bímọ tí kò tọ́? Ọmọ ìyọ̀kan tó bí ìyẹn ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Ìwọ kan ti gbọ́ títì kí wá ní ìrètí rẹ̀. Kò sí dùnnú nínú ayé tí ẹ mọ́. Dàbí mo ṣe dàfọ́jú tó ta rọ́bà o. Irú Bukky Jesse torí kò sí bàjẹ́ fún.
Kẹwàá wo nínú ńlá, onínú ńlá o, wá wo nínú ńlá fìdí jókòó lóko.
Tọ́lá ní ilé sọ ní olórí burúkú èèyàn. Òkè sí níbi tó dùn àfi kó má bàjẹ́ nìkan. Fáfi títọ̀ abatẹni jẹ́ ẹ̀yà. Ayọ̀kọ́ sórí títọ̀ wá kọ́ máa ṣèránù ní. Gbogbo àwọn tó ti lókè lọ sáré àti dáwọ́ bọ́. Ìjọba òkè, mo dé sí ẹ lọ́rùn o. Mo dé sí ẹ lọ́rùn tí mo fẹ́ fi òpin sí.
Ẹ wá wo nínú ńlá, onínú ńlá o, Tọ́lá ní onínú ńlá fìdí jókòó lóko.
Tọ́lá ní ilé sọ ní olórí burúkú èèyàn. Òkè sí níbi tó dùn àfi kó má bàjẹ́ nìkan. Fáfi títọ̀ abatẹni jẹ́ ẹ̀dá. Ayọ́kọ́ sórí títọ̀ akọ̀ máa ṣèránù ní gbogbo àwọn tó ti dókè lásàsáré àti dáwọ́ bọ́. Ìjọba òkè, mo dé sí ẹ lọ́rùn o. Mo dé sí ẹ lọ́rùn tí mo fẹ́ fi
Tí mo ti fòpin sí already, mo ti fòpin sí, mo ti fòpin sí látìgbà wo ni mo ti fòpin sí.
Ìgbà tí mi fẹ́ jólẹ̀ wá, ìgbà tí mo fẹ́ jólẹ̀ wá palù.
Ìlú tán ni. Mo ti fòpin sí. Màmá tí ó yá sọ, màmá tí bí renew.
Ẹ káàárọ̀ olórí ẹbí.
Ẹ̀gbọ́n mi tó gallant.
Be renew.
Ṣẹwà, ẹ káàárọ̀.
Morning.
Mama T, ṣẹwà.
Alright, ẹ káàárọ̀.
Bí renew, kí ló ń ṣẹlẹ̀?
Mo wà, mo busy lánàá, mi tẹ̀lé jọ ìbọn bó wọ online. Ṣe rí ọ̀rọ̀ àwọn bully tó kàn kóra wọn jọ, all these bullies online. Ẹgbẹ́, like I always say, ẹni tó bá ti jẹ́ kó bully òun to silence, tó subject ẹ̀, wọ́n á fi pa wọn làwọn. Kò sí jọ́ tẹ wá sí online tẹ ṣe nǹkan tí àwọn èèyàn lè sọ pé ha, ẹ rí nǹkan gidi ṣe. And the reason tí platform yìí yóò ṣe lè wo Bọ́lá Láti kò kí ń ṣe tẹnu. People see, people have seen your impact in the society. It's not about pé bíyàn bá kàwé, it's not education. That's not what impacts the society. If you are somebody tí ó lọ school but tí ò lọ́pọlọ, tí ò wà intelligent, education is nothing. If you are somebody tó lọ kàwé tí ò ní impact ní society, then you have wasted your life. So nǹkan tí platform yìí ò ṣe lè wò nìyẹn. People have been impacted, their lives have been made beautiful lórí platform nìyí. People can testify to it. How many people can testify to what they have done for them in those platforms? Nobody. The only thing people can testify to is pé wọ́n gbéyàn ṣépè, wọ́n búyàn. Ah no, àwọn àga ni pé kọ́ máa crop pictures. That's the only thing people can say about you. Nothing good. Nothing good that you have brought to this J4M. Nothing. Well, Lati, you have brought a lot of ideas, a lot of things. Let it share. So kudos to you. Wọ́n bí platform yìí wọ́n tí o, kò possible, kò tiẹ̀ ṣeé ṣe.
Má bí
It's not possible because Ọlọ́run gan kì í ṣọba àká, ó máa ń pín déédéé ni. Ẹ wò, God bless everybody.
Ẹ má bínú.
God protection ọmọ yẹn ó ń gbá lórí ẹ̀.
Wọ́n ti attack ẹ̀ tó, wọ́n ti attack.
Ẹ káàárọ̀.
Gbá wọn lórí lánàá.
Yes, sir.
Àkú ìsinmi, àmì àkú weekend tó kọjá and
Mi gbọ́.
Yes, sir.
Easter.
Ẹ ṣeun, sir.
Yeah.
Ó
All right.
Thank you.
Yes, ẹ ṣé gan.
Ṣèyí máa one minute. Kí ni ẹ má gbára lé wọn sọ? Ta ló ṣorin?
Mo ní tẹ bá rí orin tí God protection kọ fún wọn lánàá, ó nágbára. Gbogbo ẹ̀yin ọ̀gá ẹ̀, gbogbo yín ló kì síbẹ̀. Ó ní ó bú ìyá yìí, kí ni ìyá yìí ná?
Ẹ má dàpọ̀ ẹ. Ọ̀kan bí.
Kọfí àti ìyá kan ṣá.
Ẹ lè dákọ̀ kọfí.
Mo fẹ́
Àbórí kọfí bàjẹ́.
Òun náà ni mo ṣe sọ pé kọfí mo ìyá ẹ̀ náà ni mi lè dárúkọ. Mo fẹ́ rẹ́
Ṣé kìí ṣe àtọ́ gbójú ẹ̀ síta?
Irọ́, ìyá tó ń lọ kòrónà, mi fẹ́ dárúkọ ìyá.
Oh, Yaris Grace.
Ìyá Mohbad. Ah, mo wò pé mo fẹ́ rẹ́ nípa mi ṣọ́kọ̀ wò pé kí ló ń ṣe mí ní alẹ́ àná.
Ṣèyí mà.
God protection ó ti yàwọ́.
Ẹ hold on. Ṣèyí mà ṣe fẹ́ sọ̀rọ̀.
Yes, sir. No. My sort very soon. But it's just that mo lè sọ̀rọ̀ just so what said is that, you see, when you have a discussions are where you have discussion that are discussed that make sense, where people can benefit from, where reasonings can be put together and people can bring opinions and discuss with sense and wisdom. Is different from a place where all you they do is just to be cursing and cursing and discuss issues that does not make sense, issues that does not educate people, issues that is not objective. So that's these are the difference, and that's the reason why a lot of people are here. You have a lot of silent supporter that you don't know. A lot of people here are very educated. A lot of people here are very exposed. A lot of people here are people that are objective, people that knows the meaning to existence of human beings, and that understand what progress is all about, and that's the difference. So that's the difference. It makes a lot of difference. And I really appreciate that. And a lot of people, you'll be surprised, appreciate and knows and are part of this platform, this community that has come to make an impact. So it's always the difference is that what impact have you made in your society? What impact have you made on people around you? So if we have to put the cards on the table, it is too obvious that we the plat this platform and those other people are two parallel lines that can never ever meet. That's all I want to say. Thank you.
Gbà bẹ́ẹ̀, you have said it all. We don't need to use our energy on them. So bọ́n Uncle Lati ṣe ń fún wọn jẹ yẹn, kán máa bá wa fún wọn jẹ. Àwa ń gbádùn Uncle Lati. Sí ìtọ́ pé nǹkan táwọn mọ̀ láti ṣe dáadáa nìyẹn. So àwọn ò need wọn tiẹ̀ worth the strength or stress wa. Thank you.
Thank you, Bala.
Bralati.
Ẹ má bínú, I want to say something.
Ẹ lọ́kọ́ tó pa mí lẹ́rìn lánàá.
Ẹ má bínú, Madam Dunlock.
Okay.
I am sorry, ma. I want to say something. And I'm going to use you, Kid Boys, my darling sister.
I'm going to use you as an example, and I'm always very proud when you open your mouth to speak with all the intelligence and everything. There are so many other young ladies too on those other platforms. And when they talk, you see that these people, they are wasted already, that they are part of the wasted generations that we have in the world. Because when they make submission, their submissions doesn't make sense. But when someone like you, Kid Boss, and I'm so proud of you, I am so proud. I am saying it openly. Anytime you just take your time to talk, you're always talking with wisdom. There are people that are as young as Kid Boss too on those other platforms. When you look at them, the only thing tó kàn ń ṣe ni pé kọ́ máa búyàn. Wọn ò ní impact kankan tó ń tiẹ̀ ní. Kò sí value tó ń add sí life àwọn èèyàn. Kò sí advice gidi lẹ́nu wọn rí látijọ́ tí mo ti join TikTok J4M nìyí. None of them lọ sọ̀rọ̀ gidi rí. Àfi kán ṣáà máa rí nǹkan tó máa criticize in a very bad way. And I give it to this platform. I am so proud of every one of us here. So Balati, ẹ gallant pa. Continue with what you're doing. You don't owe anybody anything. Once they come to bully, we cannot be silenced, no matter how they come or what they do. We will not. Balati, ẹ gallant, ẹ continue. We stand tall, we stand proud, we stand strong.
Ẹ ṣé. Thank you.
Bralati, if anybody sends something to you or you come across anything, tell bí wọ́n ń bú yín àbí anything, ẹ má put energy in lórí at all. Ẹ máa forin dá wọn lóhùn.
Orúkọ mi ò sínú ẹ̀.
I was even surprised pé what is wrong with this woman?
Báwo ló ṣe máa jí lọ́jọ́ kan òru kan tó máa ní ọba fún mi ní 10 million, o tún ní PS? Ta ló ń jẹ́ PS? PS kọ́, pieces ni. Deborah. Tí Deborah ò sí bẹ́ẹ̀ ni.
Ẹ káàsán sir.
Báwo ni? Mo fẹ́ play kí ni?
Fine. Mo kí gbogbo panelists o, gbogbo panelists, mo kí yín mà, mo kí yín sir. Gbogbo ẹ̀yin commenter, mo kí yín sir, mo kí yín mà.
PS kọ́, PS pieces ni.
Mo busy for now, but orin yẹn a máa play ẹ̀ gan, a máa stream ẹ̀, a máa stream ẹ̀ ni. A stream ẹ̀ pa orin kọfí kọfí jókòó lóbò, àbí báwo lẹ ṣe sọ?
Ẹ wá wo Onínú ńlá o, kẹ wá wo onínú ńlá kọfí àfìdí ìjókòó lóbò.
Oníkùn ńlá, oníkùn àgbò.
Lógo mọ́lẹ̀.
Ṣé rí kun kan fi yẹn ńgbà, because ṣé rí àṣírí kun kan fi yẹn ò kò mi mọ̀ pé kun kan fi yẹn tóbi tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Bí o ṣe sticker tí wọ́n wá fi kun ẹ̀ ṣe yẹn, sticker yẹn ló wá jẹ́ kí n mọ̀ pé à ikùn kan fi tó yìí. So ó wá jẹ́ kí n wá rò pé ìgbà tó fi ṣekú pọkọ ẹ̀ yẹn, ó dàbí pé wọ́n fún lómi mu, ó dàbí pé wọ́n ní kó mu omi torí àwọn kan wà ní àwọn ẹ omi ayélujára, because àwọn kan bí kan wà ní Ondo State tó jẹ́ pé o ò lè pọkọ ẹ jẹ, wàá fún ẹ lómi mu.
Omi ayélála.
Ó dàbí pé wọ́n ni wọ́n fún mu nígbà tó fi pọkọ ẹ̀, apọkọjáyé senior Wùmí nínú ẹgbẹ́ apọkọjáyé.
Kò fẹ́ sọ̀rọ̀.
Tí mo rí ní face to face, no, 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 is out of it. Kọfí kọ́ ló ń sọ ń bẹ̀. Ah, kọfí kọ́ leléyìí o, àbọ̀ ṣọ́.
Kí ló ń ṣẹlẹ̀?
Inú mi dẹ̀ dùn fún orin tẹkọ yìí. Inú fracas làràbù wà.
Ẹ má má dáhùn.
Ó ra Àràbù lánàá. Wàá wò fọ. Àràbù yẹn mo debunk ẹ̀.
Ẹ ṣó rárá bù fún mi, ṣó gbọ́, ṣó ti gbọ́ orin yẹn ni?
Ya ẹ nà ó dáa no dáa Tókunbọ̀ eléwé ń jewé, ó ní láti sẹ́ńtọ̀ lé ó gbé jáde is a lie, mo debunk ẹ̀. Wọn bí bàbá ńlá kù Tókunbọ̀ dá nígbà tó lórí ẹbí sì ń jó olórí ẹbí mà ní wọn bí Tòkúnbọ̀ tó wọ́ kómà nígbà tó lórí ẹbí bẹ̀rẹ̀ Facebook fracas. Ah, wàhálà tí ò bá ṣe justice for Mohbad tó gba gbogbo ẹ̀ láti olórí ẹbí ò fìgbà kan túra lẹ̀. Ta ló ń jẹ́ kínní níwájú akúrápá ọba lélẹ́yìí? Ẹ̀yin lẹ́ mọ yìí olórí ẹbí lórí Facebook. Àwa mọ yìí olórí ẹbí. Olórí ẹbí ò dẹ̀ kí ìjàkùmọ̀ ní ẹnikẹ́ni tó bá tabà ó dárọ̀. Tókunbọ̀ gan wọ kómà ní Tòkunbọ̀, ó wọ kómà ipe olórí ẹbí ń tọ̀ lé yẹn is a lie. Kò sí kankan tó jọ Tókunbọ̀ gan ẹ Tòkunbọ̀ ọjọ́ tí Tòkunbọ̀ tí Kọfí bẹ̀rẹ̀ ọjọ́ tí
Ṣé kọfí ló ní mò ń tọ̀lé? Àgbọ́nù tán rí. Tókunbọ̀ gbọ́ máa gbọ́. Mo
ọjọ́ tí Tòkunbọ̀ lọ sí iléeṣẹ́, I no see am on Facebook live ní tí Tòkunbọ̀ ń sá kàbàkàbà. No be that day that she stole your wife jewelry tó gbé ní Tòkunbọ̀.
Eléyìí ò tí mọ̀, kò mọ mẹ̀mẹ́ ni, má dà lóhùn.
Ah, wàláì láti sinẹ́ no be ṣeréṣeré o. Na orin wà lé, ọgbọ́n wà, ìmọ̀ wà. Orin ní kẹ́ ẹ fi máa pàlù ẹ̀. Ẹni tó bá ti ṣe kinní, orin ní kẹ́ ẹ fi pàlù.
Ẹ má wọrí mi, máa tún jù mí gan lálẹ́.
Ẹ fi gángan, ẹ fi gángan, ẹ fi kọ́ orin gángan, ẹ fi kọ́ bójó bele ní ẹ fi kọ́.
Wàá ṣe jàre.
Gbogbo Gbogbo orin tó wà, orin wà nínú orin, orin wà ní ìlú, wà nínú orin, orin dẹ̀ wà nínú ìlú. Gbogbo omele, gbogbo ẹ̀ ní kẹjù.
Gbogbo nǹkan tí mo ní mo máa fi bá ẹ jà.
Tó máa di pọlápọlá bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe jàre.
So olórí ẹbí kan ìlú kan ni, kò ju báyẹn lọ.
Thank you. Thank you. Ṣẹ́yìn ò mọ̀ pé fracas Àràbù ló di fracas?
Lórí ẹbí, má fi gbogbo nǹkan tẹnu bá jà o, ẹ má fẹ́ kan bá jà o, ẹ má fẹ́ kan bá jà o.
Èmi tí ẹ rò wípé bóyá èmi tí ẹ rò wípé bóyá ẹ ní nǹkan tẹ́ lè fi bá mi jà ni, àwọn Àràbù lẹ́wà ló ń fi ń bá mi jà. Èmi ò lè ráyè rí. Máa ń struggle wá wò mí ni, ó máa ń struggle.
Ẹ lọ olórí ẹbí, ẹ káàsán sà.
Light. Báwo ni?
Ẹ káàsán.
Ṣe wà?
Mo òkè jàre. Lánàá mo fẹ́ rẹ́rìn yó. Wọ́n fẹ́ bú yín lórí platform wọn lánàá. Wọ́n ṣe bẹ̀ sí í bú bàbá nìyẹn. Wọ́n fẹ́ gbèpè fún ọ̀tá yín. Wọ́n wá bẹ̀ sí gbèpè fún bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni, bàbá Mohbad níjó, bàbá Mohbad ló bú.
Wọ́n wá wò pé ẹ wo yẹ wo ẹni tó fẹ́ bú láti àṣepè ló jẹ́ fún bàbá Mohbad.
Èmi gan fẹ́, èmi gan rẹ́rìn àrìntàkì.
Wọ́n fọwọ́ àfọlá ni, àfọlá yóò máa kọ́lá ni.
Àti sọ ní
Níbo nìyẹn ti ṣẹlẹ̀? Má gbára lé wọn.
Kọfí.
Ọ̀dọ̀ kọfí ni.
Kọfí.
Ẹ̀ẹ́.
Kọfí ni.
No, bàbá Liam ló fẹ́ bó wá ń dárúkọ bàbá Mohbad.
Bó ṣe máa ń ṣì sọ nìyẹn, kò ṣe ń ṣì sọ.
Ó máa ń ṣí ọ̀rọ̀ sọ ni.
Ó máa ń ṣì sọ dáadáa.
Ìgbà tó lè lẹ́nu pátá á máa sọ̀rọ̀ bí òpó ẹ máa fi pé ẹ máa wò pé ta ló ń gbọ́rọ̀ idiot yìí náà, who is this woman?
Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ṣiṣẹ́ ṣiṣẹ́ tó béwúrẹ́ tó fi bá yẹ ẹ̀sùn ní.
Ẹ gbà mí.
Orí mi ló máa mú yín. Ẹ bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ pé ogún pẹ́ gbọ́, bẹ́ẹ̀ pé ogún, bẹ́ẹ̀ pé ọgbọ̀n, ẹ lè gẹ́ẹ̀tì mi. Àfọlá ni máa lò fún yín, ó máa kọ́lá fèmí àti yín ni. Àfọlá, àfọlá tá a bá náà mọ́ni ọ̀la là ń rí mú panumọ́ àbò kì í bá bo àbàfẹ́ kì í bá bá fi tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbà.
Òyì yìí ló ní ẹ má lè pàpà ló ní ẹ má lè parọ́ ìmú mi padà.
Nǹkan tó ti ń yé yí báyẹn.
Ah, ẹ máa ti sọ́dọ̀ fọ̀ báyìí, ẹ máa ti sọ́dọ̀ fọ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti dọ̀pọ̀, ó ti dọ̀pọ̀, ó ti dìjà o.
Àṣẹ wá. Àṣẹ wá.
Tó máa kọ̀la ni tó máa ẹ máa rí mi mú bìkọ́ èmi rò yìí pé bóyá ẹni èmi rò pé bóyá ẹ láṣìírí mi tẹ́ fẹ́ fi bá mi jà ni.
Àṣẹ wá.
Ó sú mi o, ọ̀rọ̀ tí Àṣẹ́gun ti sọ lọ́mú jáde.
Ẹ
Àṣùsọ́nà ni wọ́n.
Fracas tí màámi ti sọ láyé ìgbà yẹn lọ́mú jáde, wọn ò ní evidence, wọn ò ní ọ̀kan lọ́wọ́.
Ẹ wá lọ rárá bù fún mi. Ẹni mo wà nínú àwọn ṣé àwọn èèyàn tí mọ̀ pàràbù nìyẹn ipò tí ọ̀gbọ́nù tọ̀ rí pé mo lọ jalè ní Ọ̀fà, mo lọ jalè lọ́fà, mo ti Dublin lọ jalè lọ́fà, àbẹ́ẹ̀ rí nǹkan, mo lọ láti Dublin, mo lọ rob ní Ọ̀fà, ní Ọ̀fà àbí mo náà ń pe ẹ mọ ibi tó ń jọ́fà.
Ọlọ́run rárá bù. Bẹ́ẹ̀ ni, nílọrin, ní Kwara.
Ṣé Ìlọrin ló ń jọ́fà? Mi ò kú mọ ibi tí mi ò dé lọ.
Ní Kwara.
Kwara ló wà.
Ní Kwara State lọ́hùn lọ́hùn.
Kwara ló wà ní Kwara State ẹ.
Láti Island.
Torí tó jẹ́ pé mo wò lórí TV ń bì báyìí ni Dublin bí mo wà, mo wá lọ rob, mo kó ní Dublin, wọ́n ní mo lọ rob lọ́fà, kọfí ní mo lọ rob lọ́fà, àbẹ́ẹ̀rẹ̀ àràbù.
Kò mọ̀ ọ́ fẹ́ sọ ni.
Ẹbí kan mi ò ṣàṣírí sí wọn lọ́wọ́. Ẹni bá rí wọn tí wọ́n yẹn ń bá mi jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin gan fans mi, ẹ máa rò pé àbí mo ti ṣàṣírí sí gẹ̀yì lọ́wọ́ ni.
Àfi fans tí ó bá yín tí ó bá ti mọ̀ yín láti lẹ̀ bọ́lá láti àfi ẹni tí ó bá ti mọ̀ yín látòrí Facebook ló wáyé pé bí akíní àṣírí kan wà, kò sí nǹkan kan. They are saying trash.
Gbogbo èbúté fẹ́ fi bú mi, ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì already. Ìyẹn sábọ̀tù ti ràràbù tẹ́ ń lò yìí, ó ti ràràbù yìí láìmọye ìgbà. Mo ti dìbọ́ǹkì ẹ̀ lọ́dọ̀ ẹ̀, mo ti fi kóyà fún ló ti jẹ̀yà ẹ̀ lọ́wọ́ mi. Àmọye ìgbà ló ti jẹ̀yà ẹ̀ lọ́wọ́ mi. Ẹ̀yin ṣẹ̀ wá ń lò ó, ó ti ṣòpọ̀ ọmọ ewé ni ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ ewé ni ẹ. Ikọ̀ gbogbo pátá tó lọ́ ń lò yẹn, pátá ní Esabod ni.
Ọmọ ẹran.
Pátá ní Esabod. Àwọn ọmọ ewúrẹ́ nation, àwọn ewúrẹ́ nation ní ó ti yẹ.
Ọmọ ẹran. Ọmọ ewúrẹ́.
Bọ́lá àti eléyìí ò sínú ewé nation, ó lọ ń wo fídíò tí Ẹ̀sábọ̀ ti ṣe sẹ́yìn ni ó ń wo ni.
Ẹ ó lọ wo fíìmù gidi.
Ó lọ wo fídíò ni, kò sínú ewé nation, ó lọ wo fídíò ni. Eléyìí báwo?
Esabod gan bu náà ṣe bó ṣe ṣòfẹ́ Esabod.
Eléyìí báwo? Ó lọ wo fídíò yẹn Esabod ni. Eléyìí báwo? Kọfí báwo?
Ó ṣekùn fàkíà, ó ṣekùn fàkíà fàkíà bí ikùn orí ọ̀yà, ó bí ikùn ogbè.
Ikùn màálù gan tó yẹn, kí ló dé?
Òun gangan ló yẹ kó máa pè lẹ́lẹ́dẹ̀.
Láì bára ayélujára pọnmi sí ọ̀nù ayélujára o.
Ẹ wá wo nínú ńlá, onínú ńlá o.
Onínú ńlá o.
Ẹ wá wo nínú ńlá fìdí ìjókòó lóko.
Àfìdí bóbó pọ̀.
Ó fìdí jókòó lébò.
Ẹ wá wo nínú ńlá, onínú ńlá o, Tọ́lá ní onínú ńlá fìdí ìjókòó lóbò.
Ní tó máa sọ̀bò délé tí gbogbo aráyé pàṣẹwọ́ bọ̀wọ̀.
Uncle Lati. Uncle Lati o.
Yes, love.
Mo fẹ́ sọ nǹkan kan mọ́ mi bí renewed. Ṣé ẹ rántí pé ó ti ṣe kinní yẹn rí?
Sis. Yeah.
Ṣé ẹ rántí ọjọ́ kan tó fẹ́ ṣépè àbò fẹ́ bú Bukky Jesse tó ṣépè lé, no, ó fẹ́ bú Tẹ́ni ọmọ ológo.
Ẹ tó ń bó tó bẹ̀rẹ̀ sí ṣépè fún Bukky Jesse.
Some of us are Yes. And when people are suffering from that kind of thing, your speech and your thoughts, they are incoherent. Ṣé o mọ̀ pé ogun ayé ni lọ́tọ̀? Mọ́mí, ṣe mọ̀ pé it's a psychological disorder?
Yes, it's a borderline personality disorder. Ló ní.
Thank you. Tó ti ń súnmọ́ schizophrenia.
Yeah, that's what she has. Only disorder, yeah.
Ah, ẹ wá jí, ẹ wá jí láàárọ̀ láàárọ̀, ọ̀rọ̀ láti nìkan lẹ wá ń jírò. Ẹ wá lọ gang fight, ẹ lọ set ara yín sórí panelist, ẹ máa wá takú sórí panelist yẹn. Ẹni tó bá ti wá tí ò ti sọ̀rọ̀ láti ẹ ní ẹ máa já bọ́lẹ̀ ni. Ẹ wá ń debate lórí mi. Ó wá jẹ bóyá èmi ni mo pa Mohbad, bóyá èmi jẹ èmi wà náà àwọn tó pa Mohbad tó yẹ kẹ́ ẹ put pressure sí. Ẹ rí pé ẹ rí nǹkan míì ṣe mọ́, ẹ rí update wá fún wa ń ta kẹ kí làwọn legal team ń ṣe tó yẹ kẹ́ ẹ wá fún wa lọ update ń ta. Ẹ fún wa lọ update, ẹ̀jà lẹ́ ń jà, ẹ rọ update kankan. No update, no nothing, no upgrade, no update, no upgrade. Wọ́n ń pariwo gbogbo ẹ̀ náà láti jọjọ́ yẹn, ẹ̀ change, ẹ̀ pass, ẹ̀ kó n class. Àfi kẹ́ ẹ máa da ṣe bẹ́ẹ̀ lẹ́ni ká ṣe fracas. Nǹkan tó ń pè ní fracas là ń ṣe láti òní ní òní ló máa pé 9 days bí 8 days kọ́ ni.
Èní ló pé 9 days.
9 days.
Monday last week náà ti bẹ̀rẹ̀, 9 days lè ní.
Lẹ́lẹ́ lẹ́lẹ́ mo dẹ̀ mo avoid.
Ọjọ́ 9 náà fi jáde fáyé yín, ọjọ́ 9.
Mo ṣá lọ ṣáájú jà, more than 3 weeks lẹ́ fi ṣe ṣòfé mi nìkan lẹ́ ń jáde everyday back to back, èmi nìkan.
More than 3 weeks, ẹ̀yin bíi márùn sí mẹ́jọ lórí èmi nìkan. Ẹ dẹ̀ rí platform
Ẹ̀tẹ̀ ti dáyà àti tẹ́lẹ̀ ọmọ ológo, ẹ̀yin méjì yẹn lẹ́tẹ̀ dárọ̀ lọ́wọ́ wọn. Ẹ̀yà àti tẹ́ni, ẹ̀yin méjì yẹn lẹ dárọ̀ lọ́wọ́ wọn. Mo já sí show woman ikùn àgbè yìí. Mo dẹ̀ hàn pé, is this a mother? Ṣé ó yẹ òjì alẹ́ ilé, ṣé lè ní ọmọ ńlé? Ṣé ó ń tọ́ ọmọ? Tó ń describe bó ṣe rí òbò tó wà lábẹ́ ẹ̀, tó ń describe ẹ̀ pé òbò ẹnìkan rí bẹ́ẹ̀. Ẹni tó bá ń dómi kò fẹ́ ṣaṣẹ́wó, kò fẹ́ ṣe ṣìnà ni, ìyẹn ò ń ṣe big deal. Àwọn táwa ní ìlú Àràbù táwa yìí gan, à ń dómi, ìyẹn ò ń ṣe big deal. Àfẹ́ dókó tí ó tọ́ ni, àfẹ́ gbowó, àfẹ́ náwó òjijì pé bí ká lọ dókó tí ó tọ́, àfẹ́ kárùn wálé. Idiot lọ pẹ́ nìkan ń dómi. No, Àràbù, ẹ wò Àràbù yẹn, nǹkan máa wọ̀ pé idiot ni wọ́n máa yẹn náà.
Ah, ẹ bá ti lọ sórí platform kan báyìí, ẹ máa dominate síbẹ̀ ni, ẹ máa dominate síbẹ̀ ni, ẹ máa takú síbẹ̀. Kò bá jẹ́ 4 hours ni, ẹ máa takú síbẹ̀ báyìí ni. Kẹ bọ́lẹ̀ báyìí ní bọ́lẹ̀, ẹ máa dominate síbẹ̀ tó yẹ pé ẹ máa ṣe múná dáradára, ẹ máa stream show. Ẹ ní show tí yín láti play, ẹ ní show tí tọ̀dọ̀ tí yín pé kẹ ṣe show. No, you have nothing to offer. As bí Renew ṣe sọ, you have nothing to offer the public. Ẹ ní nǹkan tẹ́ fẹ́ offer public at all. Ẹ kàn máa jáde, ẹ kàn máa dédé tán live chat without sí ké láì ṣe pé ẹ ní nǹkan tẹ́ fẹ́ wá ṣe tó wà tangible láti ṣe. Láti jọjọ́ ìtẹ́ tí ń bú mi, àwọn tó ń gbèjà yín sí wọn ò rí. Mo wá ju bọ́ǹbù, mo ju bọ́ǹbù sí yẹn, wá fẹ́ sá lọ. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọ̀ ṣèbí mi sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àti da nǹkan rú kò lè, àti tóní ò da ló hard, àti da nǹkan rú àti bà nǹkan jẹ́ kò le rárá. Àti ká búra wa tí mo ní fans, tí mo náà panelist, lẹ́yìn náà náà panelist, àjọ tún máa tú wọn sílẹ̀, àjẹ tú ti tọ̀dọ̀ yín náà sílẹ̀ ni. Àbí mo parọ́, Kid Boss? Damlog, ṣé mo parọ́?
No be lie o.
Ẹ parọ́ o.
Parọ́.
Kọ́ máa bọ̀.
Èmi tí mo mú wọn dání náà ni màá tú wọn sílẹ̀.
Ẹ ṣàlọ̀ síwájú ìjà. Ẹ
Ẹ̀yin lẹ jẹ́ kó pẹ́ báyìí, bọ́dá láti wàhálà, ẹ̀yin lẹ jẹ́ kó pẹ́ báyìí.
Ẹ má bínú.
Rárá, má bò wọn o, rárá, má sọ o, rárá, nígbà ẹ̀kọ́ o, nǹkan tó fa ogun rubbish yẹn nìyẹn.
Kò late, ó sì wà valid, kò late.
Àtàwọn tí wọ́n mú yàn pé náà, àtàwọn olórí burúkú, àwọn tí mo máa wò náà.
Ẹ palọ̀ síwájú ìjà. Ẹ palọ̀ síwájú ìjà. Ẹ bẹ̀ everybody, kí everybody dákẹ́.
Lórí orin yìí, mo ka comment kan.
Ẹ jẹ́ ká build the relationship. Let's build relationship.
Ẹ lọ wo comment.
Let's build the relationship.
Ẹ lọ wo comment.
They refuse to build it.
Ẹ lọ wo comment lórí Facebook mi. Bukky Jesse and Kofi, both of them are just justice fighter. Abeg, no go and sit down and funfun. Ẹ máa wo Bukky Jesse and Tolani are the justice fighter. Wọ́n ní this is not Mr. Latif's platform. Gbogbo àwọn èèyàn wò pé, ah, wọ́n ti mú, wọ́n ti bú mi kò gírí o, wọ́n ti sún mi kò gírí. Ẹ lọ ka comment lórí Facebook lórí orin yìí. Ẹ lọ ka comment àwọn èèyàn tó ń bára wọn jà lórí orin yìí. Ẹ lọ wo comment, kó lọ wo iye views tí mo ti ní lórí ẹ̀. Ẹ lọ sórí Facebook mi, kẹ́ lọ wò.
Tó máa post nǹkan gan, àwọn èèyàn kì í wo post wọn gan, máa kọ̀ scroll ẹ̀ lọ́nà ni pé kò sí mí ní nǹkan táwọn eléyìí fẹ́ sọ jáde, kò sọ̀rọ̀ gidi tó fẹ́ ṣe èèyàn
Ẹ nà. Mo ṣàlọ ṣáájú jà. Mo ní mo káàmù àwọn fans mi, mo ní mi ò jà, mi ò jà. Ẹ dẹ̀ ní kí ẹ fẹ́ bá mi jà dandan. Mo wá ń bá yín jà, wá ń ta yín lára, ẹ wá ń ké yáyọ àlà, ẹ wá ń ké yáyọ àlà. Ẹ sọ òkúta, mo sọ bọ́ǹbù. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, because gbogbo nǹkan tí n bá ní ni mo máa fi bá yín jà. Gbogbo nǹkan tí n bá ní ni mo máa fi bá yín jà. Kọfí ti wọnú record mi nìyẹn, ó ti wọnú record mi, mo ti ṣorin fún un. Ó ti wà nínú for life.
Ó di one zero.